ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akí Ọlọ́run, ayin Ọlọ́run, agbé títóbi fún Ọlọ́run, afògo fún Ọlọ́run. Òun lọ́ba tí gbogbo agbára ń bẹ lọ́dọ̀ rẹ̀. Òun náà lọ́ba tó dá wa, ó dá ọkùnrin wa dáadáa, ó dá obìnrin wa dáadáa, ó tètò ìrìn àjò ìgbésí ayé wa, ó sì tètò bá a bá ti kó láyé, báwo ni kí wọ́n ti ṣe ẹ̀yìn òkú gbà nígbà tí òkú bá jáde kó láyé pẹ̀lú gbogbo ohun tó ní. Bá a bá wá wò ó, a rí wípé ètò Ọlọ́run lórí ẹ̀dá ó pọ̀ púpọ̀ tí kìí ṣe ẹyọ̀kan, tí kìí ṣe méjì. Abẹ́ Ọlọ́run, gbogbo ohun tí ń jẹ́ dáadáa tọ́lọ́run ti ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam látojú ayé rẹ̀ àti lẹ́yìn rẹ̀, àtàlùkáwà ní tó ṣe fún lórí dáadáa títí tálkìyámọ̀ ó fi dé. Ọlọ́run ọba láàánú jẹ́ káwa náà ká nípìn rẹ̀ níbi dáadáa náà o. Gbogbo aburú tí Ànábì sì ti wá ṣọ́ ń bẹ́ẹ̀ látojú ayé rẹ̀, tọ́lọ́run sì ti bá ṣọ́ títí wá di òní, gbogbo àwọn náà tá a ṣẹ́kù ọlọ́mọdé àríwá aburú náà o. Àdúrà tánàbí ṣe fún àwọn ìjọ rẹ̀ lórí dáadáa àti ìrálìjánná Ọlọ́run, Ọlọ́run jẹ́ káwa náà ká nípìn bẹ́ẹ̀ o. Agbábẹ́ fi tọrọ ọ̀pọ̀lọpọ̀ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn ìgbà tá a ti jẹ́rìí pé ọ̀kan ṣo náà ni Ọlọ́run, kò pé méjì, àwa ṣàdúrà fún gbogbo àwọn sàhábà, àwọn tí wọ́n dúró ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níjọ́ tó gún lé, níjọ́ tí Maka lé, níjọ́ tí Madina lé, níjọ́ tí gbogbo nǹkan gbóná fẹ́lí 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 fẹ́lí. Àwọn ọkùnrin tí wọ́n dúró tì, àwọn obìnrin tí wọ́n dúró tì wípé iṣẹ́ yìí ò ní padà sẹ́yìn bẹ́ẹ̀ títí tó fi ba débi tí Ọlọ́run ọba rẹ̀ ní ọba dé. Ọlọ́run ọba ò jẹ́ kálíkì àmọ́ dà fún gbogbo wọn o. Àwọn sàhábà àtàwọn tábìyìn, àwọn tí wọ́n tẹ̀lé wọn, àtàwọn tábìyìn tábìyìn, àtàwọn tí wọ́n tẹ̀lé wọn, tí ń lọ bẹ́ẹ̀ títí tó fi wá kángun sí àdúgbò tiwa náà lórílẹ̀‐èdè wa tí Ìsìláàmù fi débí. Gbogbo àwọn bàbá tí wọ́n ṣe wàhálà yìí, Ọlọ́run jẹ́ kálíkì àmọ́ dà fún gbogbo wọn o. Gbogbo àwọn àfáà, gbogbo àwọn ọmọ kéwú, gbogbo àwọn akọ́mọlẹ́sìn tí wọ́n ṣe wàhálà tí Ìsìláàmù fi di ohun táwa náà mọ̀ lónìí, tẹ́sìn fi di tá ń tẹ̀lé rẹ̀ lónìí, Ọlọ́run ọba ò bá ní kẹ́ gbogbo wọn o. Radiyallahu ta'ala anhum, radiyallahu ta'ala anhum, radiyallahu ta'ala anhum, radiyallahu ta'ala anhum. Ìyọ́nú Ọlọ́run àti ìkẹ́ rẹ̀, Ọlọ́run bá ní ṣe fún gbogbo àwọn òkú wa lal-qiyama insha Allah. Àwa ṣàdúrà fún àwọn bàbá wa Sẹ́fùdíìnì Àríkọ́ṣe. Ọlọ́run ọba ò bá ní pa gbogbo wọn pọ̀, kó bá ní kẹ́ wọn pẹ̀lú gbogbo àwọn bàbá tí wọ́n ti lọ. Dáadáa tí wọ́n gbáyé ṣe, òun náà níṣẹ́ tí àwọn ọmọ wọn tún ro ẹnu rẹ̀ yìí. Ọlọ́run ọba ò, àwa bẹ̀ ọ́ pẹ̀lú agbára rẹ̀ àti àṣẹ rẹ̀, àánú rẹ̀ àti àtìlẹ́yìn rẹ̀. Ọlọ́run ṣàmú bá gbogbo àwọn ọmọ bàbá wa Sẹ́fùdíìnì Àríkọ́ṣe Lórí iléeṣẹ́ Sunna TV Yorùbá yìí, agbábẹ́ ìṣàdúrà fún gbogbo àwọn àfáà tí wọ́n wá sórí ìkànnì náà. Iṣẹ́ Ọlọ́run àti ààbò rẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ abẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. A ṣàdúrà fún gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà, lọ́kùnrin lóbìnrin wọn. Ọlọ́run máa ń làálàá ṣe yín o. Ẹ ní dààmú, ẹ ní rí wàhálà, ẹ ní rí fìtínà pẹ̀lú ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ń yí sọ́tún, bẹ́ẹ̀ bá ń yí sósì, ibi dáadáa lẹ́ẹ̀mọ̀ yí sí, insha Allah. Abẹ́lọ́run fún gbogbo àwọn àfáà tí wọ́n ń wá sérí ètò níbí láti tòsí àtọ̀nà jíjìn. Iṣẹ́ Ọlọ́run àti ààbò rẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ bẹ lórí ẹnì kọ̀ọ̀kan wa o. Lílọ bíbọ̀, Ọlọ́mọ bá ní dáàbò rẹ̀ bò wá o. Àtẹni tí ó gun kẹ̀kẹ́, àtẹni tí ó wọ mọ́tò, àtẹni tí ó rinṣẹ̀ débí, Ọlọ́run ọba o bá ní fìṣọ́ rẹ̀ fìṣọ́ wọn o. Àwọn dókítà wa tí wọ́n wá ṣe tagbátẹrù iṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó sú wọn, má jẹ́ ó rẹ̀ wọ́n o. Dáadáa àjínde ara lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run bá ní yọ̀ǹda rẹ̀ fún wọn. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo ẹ̀yin olùkọ́ tí gbọ́ wa nílé, a lè má ṣàdúrà fẹ́yìn náà, nítorí pé ẹ̀yin lẹ́ ń gbọ́, ẹ̀yin lẹ́ ń wò ó, lẹ́sìn ń bá wa fi àmì dáadáa sí. Ọlọ́run ọba aláàánú yóò bá ní san yín lẹ́san rẹ̀ o. Ojú tẹ́ ẹ fi ń wò ò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ ò ní dí o, ọkàn tẹ́ ẹ fi máa wá lè tẹ̀lé rẹ̀, Ọlọ́run ọba aláàánú yóò ṣe nírọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa àtẹ̀yìn àtàwa náà. Ẹ wá rí àkọlé ọ̀rọ̀ wa láàrin ìṣẹ́jú táwọn àfáà tó fún wa yìí, òun náà ni wípé àbòsí ṣíṣe níbi ọ̀rọ̀ ogún. Àbòsí ṣíṣe níbi ọ̀rọ̀ ogún, kí làwọn kan tí máa ń fà á? Kí làwọn kan tí ń fa àbòsí ṣíṣe níbi ogún? Bákan náà, àwọn àríwòye wo la rí sí? Àwọn àríwòye wo la rí sí? Ǹjẹ́ ń wáyé bẹ́ẹ̀ lóòótọ́? Tí bá ń wáyé bẹ́ẹ̀, àwọn ọ̀nà wo ní ń gbà tí fi ń wáyé? Àwọn ọ̀nà wo làbòsí ń gbà tí fi ń wáyé níbi ogún pínpín? Ọ̀dà, ṣé yóò wá lọ bẹ́ẹ̀ ni àbọ̀ lẹ́san kan lọ́dọ̀ Ọlọ́run? À kò lè lọ bẹ́ẹ̀. Ẹ̀san gbọ́dọ̀ wà lórí àbòsí ṣíṣe. Yàtọ̀ sógún, gbogbo ibi tábòsí bá ti wọ̀, ẹni bá ti ṣe é, kó máa retí pé òun ó jábọ̀ fún Ọlọ́run ọba o. Ọlọ́run ọba bá àlékè ọlá, ó sọ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadisi rẹ̀ wípé ya ibadi inni haramtu dhulma ala nafsi wa ja'altuhu baynakum muharrama fala tadhallamu. Ọ̀rọ̀ tí ànábì wí, òun náà ni pé gbogbo ẹ̀yin ìjọ mi o, ẹ̀yin ẹrú mi, ya ibadi, ẹ̀yin ẹrú mi, nínú hadisi kùdùsí tó fẹsẹ̀ múlẹ̀ pọ̀wọ̀nyàn pọ̀wọ̀nyàn nínú tírà báyìí ní bẹ. Ya ibadi, fúnra ara Ọlọ́run pé àwọn ẹrú ẹ̀ pé inni haramtu dhulma ala nafsi, ẹ rí àbòsí ṣíṣe, òun Ọlọ́run ọba òun ti ṣe ká ṣe àbòsí, òun ti ṣe léèwọ̀ fúnra òun. Wa ja'altuhu baynakum muharrama, ẹ̀yin náà tẹ́ ẹ sì jẹ́rú mi lórí ilẹ̀, mo ti ṣe àbòsí yìí náà, mo ti ṣe léèwọ̀ láàrin tiyín náà. Fala tadhalamu, ẹ má ṣe ṣàbòsí ara yín o. Ǹjẹ́ àdìsí, ǹjẹ́ gbà tá a gbọ́, ǹjẹ́ àtẹ̀lé rẹ̀? Wàlá, Ọlọ́run lọ́mọ ẹni tí ń tẹ̀lé rẹ̀ o. Torí ìṣẹ̀mí ayé tá ń lò lọ yìí, báfa ti ń ṣàbòsí ọmọ kéwú, lọmọ kéwú ń ṣàbòsí àfáà. Báwọn jàmá ti ń ṣàbòsí ìmáàmù, bẹ́ẹ̀ ni ìmáàmù ń ṣàbòsí àwọn jàmá. Báwọn jàmá ti ń ṣàbòsí tafsir, bẹ́ẹ̀ náà ni tafsir náà ń ṣàbòsí àwọn jàmá rẹ̀. Ọlọ́mọṣà la gbogbo wa ń bẹ̀ o. Fúnra ara Ọlọ́run ọba àlekè ọlá tó sọnú Al-Qur'ani pé wala tahsabanna Allahu ghafilan amma ya'malu adh-dhalimun innama yuakhiruhum liyawmin tashkhasu fihi al-absar. Ọlọ́run ọba ní o, ẹ má jẹ́ ó ní lára o, ẹ má rò wípé àwa Ọlọ́run a sùn gbàgbé o, ẹ má rò wípé àwa Ọlọ́run a ti gọra ń bẹ́ o, ẹ má rò wípé àwa Ọlọ́run a rí o, ẹ má rò wípé àwa Ọlọ́run a dá sí o. La wala tahsabanna Allahu ghafilan amma ya'malu adh-dhalimun. Ẹ má rò wípé àwa Ọlọ́run sẹ́ Allah ti gbàgbéra níbi gbogbo ìwà táwọn alábòsí ń kú. Ọlọ́run ọba dá wọn lóhùn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, innama yuakhiruhum liyawmin tashkhasu fihi al-absar. Gbogbo àwọn alábòsí tí ń dojú ẹ̀rú, wọ́n balẹ̀ jẹ́, wọ́n bànà jẹ́, wọ́n fàbòsí tú mọ́sálásí, wọ́n fàbòsí tú ẹbí, wọ́n fàbòsí tú àdúgbò, kọ́dà wọ́n tún fi àbòsí tú orílẹ̀-èdè gan pẹ̀lú. Ọlọ́run ọba ní ẹ lọ sọ fún wọn o, innama yuakhiruhum liyawmin tashkhasu fihi al-absar. Gbogbo àrà tí wọ́n ń dá yánmọ́yánmọ́ yìí, atọ́jú ẹlẹ́dẹ̀ wọn ni díjọ́ tí gbangba ó dẹkùn, atọ́jú ẹlẹ́dẹ̀ wọn ni tíjọ́ tí wọ́n mọ̀ wò hàn bí màlúù tí wọ́n gbé ọ̀bẹ sí lọ́rùn tí wọn ò ní lè dáhùn, atọ́jú ẹ̀dẹ̀ wọn òun ní ọjọ́ alkiyama tí wọn ò ní lè rí nǹkan kan ṣe ń bẹ̀.
Allahu akbar. Ẹ máa wo àyà eléyìí pẹ̀lú àdísí àkọ́kọ́ tá a kọ́kọ́ kà. Ọlọ́run ní ọ̀rọ̀ àbòsí sẹ́ òun ò fẹ́. Ọlọ́run parí ọ̀rọ̀ yìí pẹ̀lú pé ala la'natullahi ala zalimin. Dájúdájú o, ègbé tó tóbi, ìbànújẹ́ tó tóbi, wàhálà tí ó máa goríra wọn kó máa bá gbogbo ẹni tí bá ti ń ṣàbòsí. Allahu akbar. Wallahu la yuhibbu zalimin. Bákan náà, gbogbo àwọn tí ń ṣàbòsí, Ọlọ́run ọba lóhùn Ọlọ́run òun ò nífẹ̀ẹ́ wọn o, ọ̀rọ̀ wọn òun ò tẹ́ fẹ́ gbọ́, òun ò tẹ́ fẹ́ rí. Nídìí eléyìí, kí ló wá ń ṣàbòsí sí níbi ogún? Ìrẹ́ bàbá, kí ló ń ṣàbòsí sí níbi ogún? Ìrẹ́ ìyá, kí ló ń ṣàbòsí sí níbi ogún? Ìrẹ́ ìyàwó náà, kí ló dé tó ń ṣàbòsí níbi ogún? Ẹ̀yin ọmọ, ẹ̀yin ọmọ, ẹ̀yin ọmọ, kí ló dé tẹ̀yin náà ń ṣe àbòsí níbi ogún? Ẹ̀gbọ́n bàbá, àbúrò bàbá, ọ̀nkúlú, gbogbo ẹ̀yin fámìlì tẹ́ ẹ mọ̀ díìràn dáadáa, kí ló dé tí gbogbo yín sọra yín da lábòsí níbi ọ̀rọ̀ ogún? Ẹ wá rí wáàsí ni a sọ fún yín o wípé àbòsí ṣíṣe níbi ogún ọ̀nà mẹ́ta ni màá gbà wá. Ẹni tó kú fúnra rẹ̀ ó lè dábò sílẹ̀ kóun gangan tó kú. Òun gangan fúnra rẹ̀ ó ti lè dáàbò sílẹ̀ tí ó ti ṣàbòsí àwọn kan, tí ó ti kẹ́ ọmọ kan fún kan, tí ó ti kẹ́ ìyàwó kan fún kan, tí ó ti dá yóò ti ṣí ọ̀nà àbòsí yẹn sílẹ̀ already kóun náà tó jáde kó láyé. Àkọ́kọ́ nu. Àbòsí ẹlẹ́kejì, ó lè tọwọ́ àwọn mọ̀lẹ́bí wá. Ẹ̀yin mọ̀lẹ́bí tẹ́ ń ṣàbòsí àwọn ọmọ, tẹ́ ń ṣàbòsí àwọn ìyàwó, tẹ́ ń ṣàbòsí àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ níbi ogún, ẹ kú oríire o. Ṣùgbọ́n oríire tẹ́ ẹ fẹ́ ṣe yìí, ìbànújẹ́ ni ó gbẹ̀yìn rẹ̀. Gbogbo ọjọ́ tẹ́yàn bá sì ti ṣe oríire tí ìbànújẹ́ bá ti gbẹ̀yìn rẹ̀, kì í ṣoríire mọ́ lọ́wọ́ rẹ̀. Oríire táwa bá ṣe, Ọlọ́run ò ní fi ìbànújẹ́ sẹ́yìn rẹ̀ fún wa lágbára Ọlọ́run, insha Allah ta'ala. Ẹlẹ́kẹta, níbi àbòsí níbi ogún pínpín, púpọ̀ ọnú rẹ̀ a máa tọwọ́ àwọn tí wọ́n fẹ́ jogún gangan wá. Ó já sí pé ẹni tó fẹ́ kú ó lè dábò sílẹ̀. Àwọn fámìlì rẹ̀ nígbà tó kú tán wọ́n lè dábò sílẹ̀. Àwọn tí wọ́n fẹ́ jẹ ogún gangan bí ìyàwó, bí ọmọ, ọmọkùnrin, ọmọ obìnrin, àwọn yẹn náà wọ́n lè dáàbò sílẹ̀. Ó jẹ́ ọ̀nà mẹ́ta tí àbòsí máa gbà wáyé tó kú bá kú. Ẹ̀rí mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn kan wà, àwọn ìṣesí kan wà ń bẹ̀ tọ́jọ́ pa gbogbo wọn pọ̀. Ìṣesí àkọ́kọ́ tó pa gbogbo wọn pọ̀, òun náà ni dọ́ful iman. Iman ni wọ́n lẹ́, wọ́n lẹ́mìí lára Ọlọ́run. Dọ́ful iman, àìsí imani ó kó bá ẹni tí ń kú lọ. Àìsí imani ó kó bá àwọn fámìlì rẹ̀. Àìsí imani ó kó bá àwọn ọmọ àtìyàwó tí wọ́n fẹ́ jogún, tí gbogbo wọn fi wá dojú ọ̀tá kọra wọn níbi ogún pínpín. Àbòsí tí gbogbo wọn fi wá da lábòsí. Ẹlẹ́kejì nínú tọ́jọ́ pa gbogbo wọn pọ̀, killatul ilmi bil ahkami shar'iyya, àìgbọ́ ẹ̀sìn Ọlọ́run ọba yé, àìgbọ́ ṣẹ̀ríà Ọlọ́run yé níbi ọ̀rọ̀ àpí ogún àpí ogún, òyìn náà tún jẹ́ pírọ́blẹ́mù ẹlẹ́kejì fún gbogbo àwọn ìjọ mẹ́tẹ̀ẹ̀ta tá a kà yìí. Ìjọ alákọ̀ọ́kọ́ òun náà ni bàbá tí ń kú lọ àbí ìyá tí ń kú lọ. Ìjọ ẹlẹ́kejì òun làwọn fámìlì rẹ̀. Ìjọ ẹlẹ́kẹta òun làwọn ọmọ rẹ̀ tó bí àbáwọn bàbá rẹ̀ àbáwọn ìyá rẹ̀ tí wọ́n fẹ́ jogún rẹ̀. Àwọn ìjọ mẹ́tẹ̀ẹ̀ta yìí, àárẹ̀ méjì jọ ń ṣe gbogbo wọn. Àárẹ̀ àkọ́kọ́, dọ́fúlì ìmánì, ìmánì ò sí, Ọlọ́run ò sí lẹ́mìí wọn. Torí pé tẹ́lọ́run bá ń bẹ lẹ́mìí wọn ni wọn ò gbọ́dọ̀ ṣe àbòsí. Kọ́dà béèyàn bá múra rẹ̀, wọ́n ń bẹ nínú ẹni tí wọ́n sọ yìí pé àní gbà, àní gbà, àní gbà. Wọn ò gbọ́dọ̀ ti àbòsí lẹ́yìn. Tó bá yẹ sí pé àwọn bá mọ̀ wípé dáadáa ọ̀dọ̀ Ọlọ́run ni gbogbo wa ń lọ ni. Ṣùgbọ́n wọn ò lẹ́mìí wípé àwọn ń lọ sọ́dọ̀ Ọlọ́run. Ìdí nìyẹn tí wọ́n fi ń ṣe àbòsí. Àfàyàfi ká sì ṣàkíyèsí rẹ̀. Ẹni tó jẹ́ ọkọ àbí bàbá àbí ìyá, ẹni tó ń kú lọ, tó ń wọ sàárè lọ báyìí, tó sì tún ń sọ nínú ọ̀rọ̀ wípé tí n bá ti kú o, ìyá alágbájá ẹ má fún ní nǹkan kan, Orí kí ló ń sọrú gbólóhùn bẹ́ẹ̀ sí orí pálábòsí ni ọ́, tó o sì mọ̀ wípé ó lẹ́tọ̀ọ́ kí wọ́n fún un. Ẹjọ́ ṣe wàhálà, kọ́dà bọ́yá wàhálà tiẹ̀ gan tún ju tiẹ̀ gan lọ. Òótọ́ tó yẹ kó o sọ kó o tó kó o láyé, o ò sọ òótọ́ yìí, o ṣàbòsí rẹ̀ títí bẹ́ẹ̀ tó fi jáde kó o láyé. Àbí ńgbà tá àárẹ̀ wá dé, ìdùbúlẹ̀ àárẹ̀ lọ́wọ́ lọ́wọ́ ń sin èwe, ló ń sin èwe, ló sin èwe, ó sin gbogbo òwe ilẹ̀ tán yányán. Ó yọ àwọn kan kó, ó káwọn kan sí, ó dí àwọn kan kù. Gbogbo eléyìí tó ṣe yìí, mọ̀pá bòsí ni o, ó sì ti dáràn kalẹ̀ fúnra rẹ̀ níwájú Ọlọ́run. Bọ́ bá ti dọ́hùn, ọ yanjú rẹ̀. Sáwọn pè mí torí mi ò ní bá ọ dá sí mi náà ti yanjú, èmi tẹ̀ ti lọ àlìjánnà gbogbo àná ti wà lálìjánnà tèmi máa yanjú ra rẹ̀, mi ti wà lálìjánnà ni. Bí ọba wùrà rẹ̀ ọ parí rẹ̀ sí. Má ṣàbòsí níbi ọ̀rọ̀ ológun dé. Dọ́fùlì iman fa akilul mirath dọ̀yìnfùlì iman. Gbogbo ẹni tó lọ jòkó tí ogún ti ń jẹ, tí ń kó jẹ, tí ń kó jẹ, imani ò sí lára rẹ̀. Wa in salla wa sama wa qara al-Qur'an, kọ́dà tó bá kírun, tó gbàwẹ̀, tó tún ka Kùránì, tó ń ṣe tìláwà ní gbogbo gbà, irú ẹni bẹ́ẹ̀ imani ò sí nínú ẹrù rẹ̀. Torí wípé Ọlọ́run ọba àlekè ọ̀la ti sọ wípé ẹ má ṣàbòsí níbi ọ̀rọ̀ ogún o. Gbogbo ìwọ tó bá wá tún wá lọ ṣàbòsí, ọmọ kan ti dá wà lálẹ́, kò sì sí ti ń máwọn yẹn ṣàbòsí níbi ogún yìí ju kówó lè tó lọ. Owó tó fẹ́ pín, owó tó fẹ́ jí, èyí tó fẹ́ gbé, yọ́ máa wá lọ dìtẹ̀ pẹ̀lú àwọn èèyàn, yọ́ máa dìtẹ̀. Ìgbà yẹn ni wọ́n máa jókòó méjì méjì, làwọn ìyàwó náà máa múra wọn mẹ́ta mẹ́ta, lẹ́mọ̀ọ́ra àwọn ọmọ mẹ́rin mẹ́rin, lẹ́mọ̀ọ́ra àwọn ẹlẹ́bí dé ní méjì méjì. Èkìpù ọwọ́ wà ńlẹ̀ lọ, wọn ò ṣèkìpù kankan torí kí wọ́n lè jí owó ni. Ìyìn tí ń fa àbòsí níbi ogún torí àti jí owó ni, àti jí láti dá a pín kó lè tó pín. Gbogbo èyí tí wọ́n wá pín fún ọ látijọ́ yìí náà, kí ló rí ṣe ń bẹ̀? Ṣé bó o fi kóbìnrin kí ni? Èyí tí wọ́n pín fún ọ náà ó fi mú tí kí ni? Ìkọ́lá ilé tí wọ́n pín fún ọ bẹ́ẹ̀ ó ti tà á, ó ti padà sí fíléèjì, ó ti padà sóko yín. Èwo ló wá rí ṣe ń bẹ̀? Tó o ti wá ṣe dáadáa láti ilẹ̀, kí dáadáa ó lè máa tẹ̀lé rẹ, kí dáadáa ó lè máa bá ọ lọ. Wá lọ màmá dájú o wípé gbogbo ẹni tó bá ti ṣàbòsí níbi ogún, annahu muta'addin li hududillah, ó ti tayọ àlà Ọlọ́run ọba. Ọlọ́run sì ti sọ nínú Al-Qur'an pé fala ta'taduha, ẹ má kọjá àlà o. Ibi tí mo lálà dé fún yín, très rouge rè, ẹnìkan ò gbọ́dọ̀ kọjá rẹ̀, èmi Ọlọ́run ni mo là á. Fala ta'taduha, ẹ má kọjá rẹ̀. Tẹ́ ẹ bá ti wá fi àbòsí kọjá rẹ̀, ẹ má retí ntọ́kàn lẹ́yìn rẹ̀. Nínú ntọ́kàn lẹ́yìn rẹ̀ ni pé ntọ́ gbà yìí yóò tán lọ́wọ́ rẹ̀ o, á tún wá pósò àwọn ìyà fún ọ, níyà ọmọ wa tẹ̀lé ra wọn, ọ̀kan ọmọ lọ lọ̀kan ọmọ kò. Ọlọ́run mọ̀ pé ìyà ní tiwa o. Níbẹ̀ jàmá, ká lọ máa mọ̀ dájú wípé ọ̀rọ̀ yẹn ni ká ṣe dáadáa níbi ọ̀rọ̀ ogún, ká má ṣàbòsí o, ká má torí owó. Owó abáwó láyé ni, a sì fi owó sáyé lọ ni. Àwọn tí wọ́n lé owó, wọ́n lé owó, wọ́n lé owó lánàá, àwọn tó bá ò tó nǹkan o, àwọn tó wó bá lọ́pọ̀ o, àwọn tó wó sì bá ó gbé wọn ṣubú ni. Àwọn tí wọ́n bá owó, àwọn tó rí iná sójú ọ̀nà Ọlọ́run, àwọn ni wọ́n rèrè ń bẹ́ẹ̀. Àwọn tí ò ná sójú ọ̀nà Ọlọ́run, àfá, àwọn náà wó ni, owó wó wọn. Ọlọ́run ò ní jẹ́ kó wó wó ẹnì kọ̀ọ̀kan wa o. Ọ wá rí gbogbo ẹni tí bá ń fi àbòsí fi lọ kó owó ogún àtowó àwọn ọmọ òrukàn, ogún tó yẹ kó pín kò pín ogún yìí, ọ̀n lọ kó jẹ ní tàbòsí. Ẹ lọ́ọ́ rẹ sọ fún un pé o wípé ẹni tí ń kó jẹ iná ní jẹ sínú ara rẹ̀ o, iná ní jẹ sínú ara rẹ̀ o. Gbogbo ẹni tí bá ti ń ṣe bẹ́ẹ̀, ó ń jẹ iná sínú ara rẹ̀ ni o. Torí Ọlọ́run ọba sọ́nú Al-Qur'ani wípé innal ladhina ya'kuluna amwalal yatama zulman, àwọn tí ń jẹ́wọ́ àwọn ọmọ òrukàn zulman, pẹ̀lú àbòsí. Ọlọ́run kan mọ̀lẹ́ ń bẹ̀, àbòsí nu. Bàbá rẹ̀ kú, ọjẹ́lé wọn, ọgbálé, ó tún sàṣà wọn ọmọ. Wàlá, wọn náà ò ní tán re o, torí tó ń ṣe yìí tí ọ̀dá ni o. Àbòsí ló ṣe o, tí wọn náà sì mọ̀ bẹ́ẹ̀. Tètè lọ́ọ́ yọkò nínú ẹrù rẹ̀, tètè lọ́ọ́ ṣe àtúnṣe rẹ̀ kọjọ́ ó tó lọ o. Innama ya'kuluna fi butunihim nara wa sayaslawna sa'ira.
Ọlọ́run ọba ní ẹ lọ sọ fún wọn o, iná ni wọ́n ń jẹ sínú o. Gbogbo ẹni tó jòkó ti ẹrù, ẹrù tó jẹ́ sí pé bàbá wọn filẹ̀ nítorí wípé káwọn ọmọ ó jogún rẹ̀, ìwọ nìkan jòkó tì, ó jogún lé kò tó ọ, ọta mọ́tò kò tó ọ, ọtalẹ̀ kò tó ọ, ó tún láwọn ọmọ kò níbi iṣẹ́, ó tún gbabi iṣẹ́ mọ́ wọn lọ́wọ́, iná ló ń jẹ́ o. Gbogbo ẹni bá sì ti jẹ náà, inú rẹ̀ yọ pàpà jóná kẹ́yìn náà ni. Àtàwọn àtẹ̀yìn o, ọlọ́mọ fi sàdánwò fẹ́ nìkọ̀ọ̀kan wa o. Ẹ wá rí gbogbo àwọn ẹni tí ó kà níbi ọ̀rọ̀ ogún tí wọ́n ń ṣàbòsí, ẹni tó kú tó ṣàbòsí àwọn tí ń bẹ láyé, àwọn mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n ṣàbòsí àwọn tó fẹ́ jogún, ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ táwọn náà ṣàbòsí fún fámìlì lérí ogún tí ọkọ wọn fi lẹ̀. Àníṣe àìní ìmánì òun ló dààmú wọn o, àìsí ní ìmọ̀ nípa ṣẹ̀ríà òun ló kó wọn sí wàhálà, tó sì já sí pé ní ṣẹ̀ríà ti ṣe gbogbo àlàyé rẹ̀, àmọ́ a fẹ́ gbọ́ ohun tí àwọn àfáà ń sọ, a sì fẹ́ tẹ̀lé rẹ̀. Ìfẹ́ ẹnu, ìfẹ́ ẹnu, ìfẹ́ ẹnu, gbogbo ẹni bá sì ti tẹ̀lé ìfẹ́ ẹnu láyé, aláṣẹ máa ń fù lèmi ọ̀ lò wọ́n máa lò lọ. Ẹni bá ti lò lórí bẹ́ẹ̀, orí bẹ́ẹ̀ náà ni ó kú sí o. Tó bá sì diwájú Ọlọ́run fúnra ara Ọlọ́run pàápàá yóò sọ pé Muhammed ṣe máa ń fù de toi, ṣe bó o ti dé, ìwọ ló gbọ́ràn, ìwọ lọ̀rọ̀ àwa Ọlọ́run ọ̀tà létí rẹ, Alukurani wọ́n ka onírọ́, hadisi wọ́n ka onírọ́, òfin Ọlọ́run wọ́n gbé kalẹ̀ onírọ́, bon arrivé, káàbọ̀, máa wọlé, máa wọlé, máa wọlé, máa wọlé, sẹlẹ̀mbẹ́sílà ìyá bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n wà gbági mọ́ fún ọ tálíkì àmọ́ fi dé. Ọlọ́run ò ní pé ìyá ní tiwa o, ọ̀dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o, kí kálukú ó túnra rẹ̀ ṣe, kí kálukú ó túnra rẹ̀ ṣe. Ẹ̀yin àfa ẹ̀ túnra yín ṣe, ẹ̀yin jàmá ẹ̀ túnra yín ṣe, ẹ̀yin mùsùlùmí ẹ̀ túnra yín ṣe. Àwọn tí ń dáàbò sí ńlẹ̀ níbi ọ̀rọ̀ ogún, àwọn nǹkan tí ń dáàbò sí ńlẹ̀, ọ̀rọ̀ owó ni o, owó tá a fẹ́ pín òun ní ń dáàbò sí ńlẹ̀. Kálukú ọmọ wa ranjú kiri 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 kiri, òkú ti kú, a ti gbé òkú sílẹ̀, kódà wọn ò tí ì wẹ̀ fókú, ẹlòmíì ti ṣa gbogbo àwọn káàtì bọ̀ǹkẹ́, ó ti kókó ńlẹ̀. Allahu Akbar. Ẹlòmíì ti palẹ̀ mọ́ gbogbo owó ilẹ̀, ó ti kókó ńlẹ̀. Gbogbo sáàkì tí bàbá ń gbé lọ voyage, ẹlòmíì ti gbé kó ńlẹ̀. Àwọn nǹkan ńlá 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 ńlá, gbogbo ibi tí góòlù wà nínú ilé màmá, wọ́n ti dì í, wọ́n ti gbé kó ńlẹ̀. Àwọn kan wà ní tẹ́ wọ́n ń sìnkú, àwọn kan ti ń fúyé ilé. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Àwọn kan ń gbé òkú sí sàárè, àwọn kan ti ń jà nídìí ìwé ilẹ̀ ńlẹ̀. Àwa gbọ́ nínú ìtàn kan ikú bàbá kan ṣaláìsí, Ọlọ́run sì kẹ́ dáadáa. Láti sàárè àwọn ọmọ sì gbókùú dé tẹ́, wọn ò tí ì gbókùú sí sàárè táwọn ọmọ ti ń gbára wọn lẹ́sẹ̀ẹ́ níbi pé owó tí bàbá gbé wálé níjẹta ọwọ́ ta ló wà tó ti dìjà gan-an, wọn ò tí ì sìnkú, òkú ò tí ì wọlẹ̀. Fa inna lillahi wa inna ilayhi raji'un. Kálọ̀ màmá dájú o wípé tó bá já sí pé owó yìí náà ní ń fa wàhálà fúnra ara Ọlọ́run, ó ti sọ nínú Al-Qur'ani wípé ya ayyuhal ladhina amanu la ta'kulu amwalakum bainakum bil batil. Ẹ gbọ́dọ̀ jẹ owó yín láàrin ara yín ní jẹkújẹ o, ẹ má jẹ owó yín jẹkújẹ. La ta'kulu amwalakum bainakum bil batil illa an takuna tijaratan an taradin. Ẹ má jẹ owó yín ní jẹkújẹ, ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ má jẹ mọ́ tiẹ̀. Bọ́ ọ bá yá a, máa rántí pọ́ ọ yá a, kó o sì bẹ́ Ọlọ́run wípé màá san án. Bí wọ́n bá tọrọ ẹ̀ fún ẹ, máa rántí wípé wọ́n tọrọ ẹ̀ fún ẹ, sì máa ní láníyàn wípé màá san án. Àmọ́ ẹ̀tọ́ rẹ̀ ni ó sì dúró wípé kò ní gbà á. Lópin ìgbà táwa bá ti wà níbí, ò ní nǹkan kan tó fẹ́ gbà. Ta ló dá ọ lójú? Ta ló sọ dá ọ lójú pé ó dọ̀là níbi tó wà? Ta ló sọ fún ọ pé ó dọ̀là níbi tó wà? Àga tó jókòó yẹn, àwọn kan ni wọ́n jókòó lórí ẹ̀ níjẹta o, àwọn kan ni wọ́n jókòó lórí ẹ̀ lánàá o. Tí wọ́n bá jókòó níbẹ̀ lónìí, kọ́dà ìwọ gan ò mọ àwọn tí ó jókòó níbẹ̀ lọ́la. Bóyá àwọn tó ń fara ni tó fún wọn lẹ́tọ̀ọ́ wọn yìí, bóyá àwọn lọ́lọ́run fẹ́ gbé wá sórí àga yẹn tó bá dọ̀la o, wọ́n rànró fún ọ o, wọ́n sì ràn fáwọn ọmọ rẹ kọ́dà tó bá ti kú.
Má wàá fọwọ́ rẹ fa ohun táwọn ọmọ rẹ ò fi ní nísinmi lẹ́yìn ikú rẹ, má fọwọ́ rẹ fà á kalẹ̀ láti sìn. Ọ̀dọ́wọ́ gbogbo wa o. Ọlọ́run bàbá àlékè ọlá ó tún sọ fún wa nínú Al-Qur'an: wala ta'kulu amwalakum baynakum bil-batil wa tudlu biha ila al-hukam litakulu fariqan min amwali an-nasi bil-ithm wa antum ta'lamun. Ọlọ́run bàbá àlékè ọlá ó tún pè wá sẹ́ àló ní ẹ má jẹ owó ara yín, ẹ má gbára yín, ẹ má ṣàbòsí ara yín níbi iṣẹ́, ẹ má ṣàbòsí ara yín nínú ìlú, ẹ má ṣàbòsí ara yín nínú ilé, ẹ má ṣàbòsí ara yín níbi ogún, ẹ má ṣàbòsí ara yín o. Bí ìyàwó bá wá gbá àwọn ọmọ, táwọn ọmọ bá gbá ìyá wọn, táwọn fámìlì gbá àwọn ọmọ àti ẹbí, àbí tí ọkọ pàápàá tí ń kú lọ báyìí tó sì jẹ́ sí pé ẹ̀mí ká ṣàbòsí yẹn ò kó o lára ẹ̀. Ìyàwó mẹ́ta mẹ́rin ló ní, ó sì ń kọ̀wé kalẹ̀ pé ìyá alágbájá ló ní gbogbo eléyìí, ìyá alágbájá ló ní gbogbo eléyìí, ó sì dáyàwó ẹyọ kan tó kù kalẹ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ tiẹ̀ kóun máa jìyà lọ. Àbòsí ló ṣe o. Bọ́ ọ bá ti ṣàbòsí, ọ̀ràn ní sàárè, ó sì ràn níwájú Ọlọ́run, kọ́dà ọ̀ràn títí lọ dá kìyàmà ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá kì wá nílọ̀ níbi àbòsí o. Ó láàgbẹ́dọ̀ ṣàbòsí o. Ẹ̀yin mùsùlùmí, ẹ má ṣe àbòsí. Lọ́kùnrin yín lóbìnrin, ẹ má ṣe àbòsí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ ní hajjatul wada, ńgbà tó pe gbogbo àwa ènìyàn àti gbogbo àwa ẹrú rẹ̀ àti gbogbo àwa ọmọ ìjọ lẹ́yìn rẹ̀, ńgbà tá ànábì pè wá: inna dima'akum wa amwalakum wa a'radakum alaykum haram ka hurmati yawmikum hadha fi shahrikum hadha fi baladikum hadha hatta talqaw rabbakum ala falyuballigh ash-shahid al-ghaib. Ànábì kàmàlẹ́ o. Ànábì ní ẹ má ṣàbòsí ara yín o, ẹ má gbára yín o. Ayé gbígbá la wa ń bá lọ yìí. Báfa àti ń gbá ọmọ kéwú, làwọn ọmọ kéwú náà ń gbà fa wọn. La ilaha illallah. Bí ìmáàmù ti ń gbá jàmá ní jàmá náà ń gbá ìmáàmù. Àwọn mùsùlùmí gbára wọn kára, ẹjá padà ń bẹ́ẹ̀ ká tọrọ àforíjì. Pàtàkì jùlọ àwa tá a gbé òfin ṣẹ̀ríà dání, àwa tá a gbé ẹ̀sìn dání, àwa táwọn èèyàn ń wò, ẹjá yí padà, ká yí padà kọjọ́ tó lọ. Àfa ẹ̀ yí padà, ọmọ kéwú ẹ̀ yí padà, ọkùnrin ẹ̀ yí padà, obìnrin ẹ̀ yí padà. Àwa mùsùlùmí ẹ jẹ́ yí padà kó níbi gbígbára ni, kó níbi àbòsí. Tó o bá fẹ́ mọ ẹni tí ń ṣe àbòsí jù lónìí, agbo àwọn mùsùlùmí ni ó máa lọ. Ayé wa Ọlọ́run jẹ́ ọ́ dá o, Ọlọ́run ṣàṣàánú wa ń bẹ̀ o. Subhanallah wa bihamdihi subhanallah al-azim. Kalimatani hafifatani ala lisani thaqilatani fil mizani habibatani ila rahmani subhanallah wa bihamdihi subhanallah al-azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A dúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run, a yìn Ọlọ́run. Nínú abala àwọn àbòsí èyí tí ń wáyé níbi ogún pínpín tá à ń ṣe àlàyé rẹ̀ lọ, ká ṣàbòsí, Ọlọ́run ọba kórìíra rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí àwa kà, agbọ́ ní wáàsí, agbọ́ ní hútúbà, agbọ́ ní rédíò, agbọ́ ní tẹlifíṣàn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò yí padà, ọ̀pọ̀lọpọ̀ ò ṣéǹjì, àwa ń tẹ̀síwájú níbi àbòsí. Ọlọ́run ọba Ọlọ́run ọ̀fẹ́ ká jìnnà sí àbòsí ṣíṣe, pàtàkì jùlọ níbi ogún. Gbogbo ẹni bá ṣàbòsí níbi ogún, ó ti kọjá àlà, ó ti kọjá òfin àwa Ọlọ́run ọba. Gbogbo ohun táwa Ọlọ́run ọba là kalẹ̀, ó ti pè é nírọ́, ó ti ṣèfẹ́ ẹnu ń bẹ̀.
Gbogbo ẹni bá ti wá pè nírọ́ tó ṣèfẹ́nu bẹ́ẹ̀ o, kò sí ní tọ́kàn ju wípé kó jìyà lọ, kó jìyà ní ọlọ́mọ pé ìyà ní tiwa o jàmá. Nínú àwọn tí ó ń jẹ́ àbòsí tí ń tọwọ́ ẹni tó fẹ́ kú wá, gẹ́gẹ́ bá a ṣe pín wọn sí ìjọ mẹ́ta níbi ogún, àwọn àbòsí àkọ́kọ́ òun náà ni èyí tí ó tọwọ́ ẹni tó fẹ́ kú wá, kó mọ̀ọ́mọ̀ fúnra ara rẹ̀ kó yọ àwọn kan kó níbi ọ̀rọ̀ ogún. Bóyá ń bá ya wọn jà, bóyá ó kórìíra ọmọ kan, bóyá kò fẹ́ rọ́mọ kan sójú, àwa pín tó ní nípínkúpín, àwa pín ní pípín táwọn kan ò fi ní rí gbà. Ó ṣàbòsí wọn náà ni, ó ṣàbòsí wọn ni. Irú eléyìí sì ní òfin ṣẹ̀ríà ọkọ̀, torí ṣẹ̀ríà ò fẹ́ ká ṣàbòsí. Bákan náà, èyí tí ń tọwọ́ àwọn ẹbí wá níbi àbòsí, òun náà ni àlìjẹ́sẹ́hun wà tọ́mọ̀rùn. Ńjọ́ tọ́mọ wọn ń bẹ láyé tó ti lówó ni wọ́n ti ń bẹ lọ́hùn kó kú káwọn ó lè jogún rẹ̀. Àwọn fámìlì kan bẹ bẹ́ẹ̀, wọn ò ṣàdúrà kẹ́ni tó ní Kẹ́mi rẹ̀ ó gùn láàrin wọn, torí wípé wọ́n gbà wípé n ti ń ná yẹn ẹ̀tọ́ gbogbo àwọn ni. Ẹ bẹ́ẹ̀ sì ṣe sùúrù, n tí ó máa ń ṣe tí ó bá dá ẹbẹ lọ́hùn fún kó lè yí padà. Àmọ́ gbà tẹ́ ẹ wá dúró dúró pé kó kú, nígbà tí wọ́n ti wá gbúrò kú ẹ̀, àlìjẹ́sẹ̀hún wà tọ́mọ́hún, ìfẹ́ kó nǹkan jọ ní kíákíá wàrà ń ṣe ṣá, yóò wá kó sí wọn lẹ́mìí, yóò wá dìbì pé gbá a síbí, gbá a sọ́hùn, báwa ti ṣe fẹ́ ṣe é làá ṣe yìí. Bá a bá ti wá ṣe bẹ́ẹ̀, bàbá ńlá ẹni tí wọ́n bá bí kó jáde wá láti wá yí padà. Ẹnìkan ò ní bá yín yí o, ṣùgbọ́n àbòsí tẹ́ ẹ ṣeun kò ní fún Olúwa rẹ̀ nírọ̀rùn níjọ́ tẹ́mi ọba bọ́ lára rẹ̀, kò sì ní fún Olúwa rẹ̀ nírọ̀rùn níjọ́ tó bá pàdé Ọlọ́run ọba rẹ̀. Walladhi atma'u an yaghfira li khati'ati yawmaddin. Ní gbogbo ìgbà tí wọ́n bá wá dẹ ọkàn rẹ kó níbi owó àti níbi ogún èyí tí ń bẹ lọ́wọ́ rẹ, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì aralẹ̀ akówó ilẹ̀ sí ọ̀rẹ́ rẹ̀ lọ́wọ́. Nígbà tó wá gbúrò kú ẹni tó nílẹ̀, ṣé o mọ̀ wípé n tó kó lọ́wọ́ yẹn ó ti di ti ó ti dogún? Bó bá sì ti dogún, ó ti di tàwọn tí ó jogún. Ó wá gbé e mọ́wọ́, ọmọ pẹ́ nìkan ọmọ sí, ọmọ pẹ́ nìkan ọ̀gbọ́ sí, o ò sì sọ jáde, ó wá dé e mọ́wọ́, ó ti ṣàbòsí o. Àbòsí tó ṣeun yóò hun ọ́ o, yóò hun ọ́ láyé, yóò hun ọ́ sàárè, yóò tún hun ọ́ ní gbangba Ọlọ́run. Tètè yọ ọ́ kó o gbé e fẹ́ni tó ní, gbé e fáwọn tó ní. Àbọ̀ yáwó lọ́wọ́ ẹni tó kú, ẹrù rẹ̀ kan ń bẹ nínú ẹrù rẹ̀. Bá a tún ṣe bọ́ tẹ́dé làwọn àfáà tún ń kígbe, ta ló jẹ́ lówó? Ó dáhùn, ó sì wà ń bẹ̀. Ẹnìkan ò kúkú rí ọ. Inna rabbaka labil mirsad. Ọlọ́run lúgọ̀dẹ̀ ọ́ tó sì ń wò ọ́ dáadáa báyìí. Ọmọ ẹgbẹ́ ọ sàkú, àfà ikú rẹ lọ bọ́ síbi pé wàá rojọ́. Ẹ Ọlọ́run já tán re o, Ọlọ́run já tán re o, Ọlọ́run já tán re o. Àbòsí ṣíṣe a máa tọwọ́ ẹni tó fẹ́ kú wá, a sì máa tọwọ́ àwọn ẹbí àbí ìyàwó àtàwọn ọmọ níbi ìkó ẹ̀mí owó sẹ́mìí jù. Ẹlòmíín ti gbà yí pé tóun bá kó gbogbo owó tóun rí, tóun bá kó jáde tá a bá fẹ́ pín a nínú 10 mílíọ̀n, ó lè jẹ́ 50 mil ní ọkàn òun. Tó bá jí bẹ́ẹ̀, òun ò kúkú kó gbogbo ẹ̀ tóun ò ní sọ nǹkan kan fẹ́ nìkan. Ìjọ mélòó ló fi ná? Tó bá ra lẹ̀ ń bẹ̀, tó kọ́lé ń bẹ̀, kọ́dà ó lè sun bẹ̀ gan pẹ̀lú, ó lè gbádùn nínú ilé ni, torí òní àlàáfíà ló ń bẹ̀. Ìnira lórí ìnira ni ọmọ já lolúwa rẹ̀ ń bẹ̀. Kọ́lọ́ má di ìnira mẹ́rù ẹnì kọ̀ọ̀kan wa, ṣùgbọ́n ká yí padà, ká ṣe dáadáa lérí ihun tí ẹni tó kú bá filẹ̀, ká má ṣàbòsí, káwa náà ọba lè rí dáadáa ń bẹ̀. Bákan náà, Nínú àwọn tí máa ń fa àbòsí níbi ogún, àwọn náà ni alwasiya aljaira, àwọn àsọ́ọ̀lẹ̀ tó kù sọ láti fi ṣàbòsí. Ó sọ àsọ́ọ̀lẹ̀, àmọ́ àsọ́ọ̀lẹ̀ tó ṣe yìí, àsọ́ọ̀lẹ̀ tí ò dáa ni. Ó ṣe àwọn sàárà, ṣùgbọ́n àwọn sàárà yìí ń ṣe é nítorí kára ó lè ní àwọn kan nínú àwọn ọmọ rẹ̀ tó bí, torí kò fẹ́ rí wọn sójú. Ó ti bí wọn náà, wọ́n sì ń bàbá wọn, kò sì síbi tí wọ́n pín wọn sí lára rẹ̀. Ṣẹ̀ríà ní ọ̀nàwó sí wọn lórí o, bó o bá sì tún kú, wọ́n á tún jogún rẹ̀. Ìwọ bàbá, ìwọ ìyá tó rí tàwọn ọmọ rẹ rò, tó wá bá wọn jà títí débi pé tó tún wá ń sọ pé tóun bá kú, tí wọ́n bá lè fún wọn ní nǹkan kan nínú tóun ní, ó bá wọn jà, ẹ̀mí rẹ̀ ò lè padà wáyé wá bá ẹnìkan jà. Irọ́ ni, ìwọ ọlọ́mọ lọ jìyà rẹ níwájú Ọlọ́run. Tó tún wá ń fi òkú rẹ̀ fi dẹ́rù bà wọ́n, òkú mi ó bá wọn jà, òkú rẹ̀ ó bá ta ni jà, ẹ̀tọ́ wọn ni wọ́n, ẹ̀tọ́ wọn ni. Ìwọ ló ṣẹ̀tọ́ fún wọn láyé tó tuntun lọ jìyà rẹ̀ níwájú Ọlọ́run. Nídìí eléyìí, àsọ́ọ̀lẹ̀ tá a bá sọ, kájá jẹ́ àsọ́ọ̀lẹ̀ tí ò ní kó nira bá wọn ọmọ tí ó jogún, àbáwọn sàárà èyí tó bá ṣe nígbẹ̀yìngbẹ̀yìn ayé rẹ̀, má jẹ́ jẹ́ sàárà tí ó fa pírọ́blẹ́mù fáwọn ọmọ. Ó wá kọ́lé méjì, ó wá gbé mẹ́ta ń bẹ̀, ó lẹ́ẹ̀ máa fi ṣiṣẹ́ Ọlọ́run, káwọn ọmọ máa gbénú ọ̀kan. Wọ́n ló sì bímọ ńlẹ̀, ìyàwó mẹ́ta, ọmọ márùn-ún ló ní, àbọ̀mọ 15. Èyí tó ṣeun ó ti tayọ àlà, torí pé súlùsù ní sẹ̀ríà ní ká fààyè rẹ̀ ńlẹ̀ fún ọ gan, bọ́ ọ bá ní wàsíyà kan tó bá ṣe àbí sàárà kan tó bá ṣe, kò gbọ́dọ̀ ju súlùsù lọ. Ṣùgbọ́n tí bá ti ń jù bẹ́ẹ̀ lọ, ká máa mọ̀ wípé o ti fẹ́ fi ara fi ní àwọn tí ń já wọn ọmọ tí ó jogún lẹ́yìn rẹ̀ nìyẹn o. Gbogbo eléyìí ká ṣàkíyèsí rẹ̀. Nínú àwọn nǹkan tí ń dá wàhálà ńlẹ̀, tí ń fa fìtínà púpọ̀ jù lásìkò yìí, tí sì ń jẹ́lẹ̀kùn àbòsí, òun náà ni tẹ̀kísímù tẹ́ríkà fi halil hayat. Ẹlòmíà sọ wípé òun ti pín ogún òun, ọmọ kọ̀ọ̀kan ti gbalé ẹ̀, àwọn kọ̀ọ̀kan ti gba mọ́tò wọn, àwọn kọ̀ọ̀kan ti gbalẹ̀ wọn, kò sí wàhálà. Sórí wàhálà tó ní kò sí yẹn, òun gangan ni wàhálà tó dálẹ̀. Tó wá rò wípé ńgbà tó o ti da pín yẹn, wọn ò ní jà láàrin ara wọn, kò ní sí wàhálà, ó ti ṣe déédéé nìyẹn. Déédéé tí ṣẹ̀ríà ṣe òun ló pé jù, torí pé tọ̀dọ̀ Ọlọ́run ni, ètò Ọlọ́run ni. Àìkò fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run àti òfin Ọlọ́run ní sún àwọn èèyàn lọ bíi pé màá dá ogún mi pín kí n tó kò láyé. Bọ́ ọ bá dá a pín, kìí ṣe ogún o, ó tún lọ jìyà lọ́dọ̀ Ọlọ́run ni o. Tọ́ bá ní sàárà tọ́ bá ṣe, ó ṣe sàárà. Bọ́ ọ bá lẹ́bùn tọ́ bá bùn àwọn ọmọ rẹ̀, ó bùn wọ́n. Ṣùgbọ́n má ṣe ní ṣíṣe wípé mo ti pín ogún mi kí n tó kò láyé. Òfin Ọlọ́run ni pé bọ́ ọ bá kú ni kí wọ́n ó pín ogún rẹ̀, bí wọ́n ó sì ṣe pín Ọlọ́run ti kọ́ síbẹ̀. Àwọn tó bá wá yí padà tí ó bá tẹ̀lé rẹ̀, ìran rẹ̀ ó dọ̀rùn tiwọn níwájú Ọlọ́run. Àmọ́ má wàá sọ yí pé ó pín láti fi ṣe àbòsí ẹnìkan sẹ́nìkan, torí ẹ̀dá lẹ̀dá ọmọ jẹ́, ò lè ṣe déédéé tó o bá dá ogún rẹ̀ pín o. Wàláhì, ò lè ṣe déédéé, ò tó bẹ́ẹ̀. Ẹ̀mí rẹ̀ ọmọ lọ́bì kan báwọn ìyàwó mẹ́ta mẹ́rin, ẹ̀mí rẹ̀ ó wà lára ọ̀kan jù kan lọ. Bẹ́ẹ̀mí rẹ̀ ṣe tó lára wọn, bẹ́ẹ̀ ló ṣe máa pín nǹkan fáwọn ọmọ wọn. Ọ wá ṣàbòsí àwọn ìyàwó tó kù, ó ti dá wàhálà ńlẹ̀ fókù ara rẹ̀ o. Àfàìdálẹ̀ kìámà lónìí máa rojọ́ ọ̀dọ́wọ́ wa. Gbogbo àwa tá a bá ní lérò ká yí padà, ká yí padà. Gbogbo àwa tá a bá ní lẹ́mìí bẹ́ẹ̀ ká yí padà. Ọlọ́run afẹ́ lomi ní chance àti dapín, ṣùgbọ́n lomi ibi iṣẹ́ ní ọmọ lọ tí ó parẹ́ sójú ọ̀nà, ó kùbi tí ó ti pín in. Ìgbésẹ̀ nì kìí ṣe ìgbésẹ̀ tó dáa ní ìlànà tọlọ́hun àti ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹni tí ó bá ti tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́hun, tí ó tẹ̀lé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ti ṣàbòsí ara rẹ̀.
Lérí ìṣẹ̀mí ayé tó wà. Ọlọ́run ní ká má ṣàbòsí ara wa, ká sì má ṣàbòsí ọmọlàkejì, nítorí pé òun Ọlọ́run ọba gangan òun ìṣọba alábòsí o. Àjẹsí pé nínú àwọn nǹkan tí ń dá wàhálà ńlẹ̀, tí ń dá àbòsí ńlẹ̀ níbi ogún pínpín, òun náà ni kéèyàn máa pín ogún ara ẹ̀ náà kó tó di pé ó kú. Ńgbà tó wá pín tán, tó ti lọ ṣe gbogbo òwe ẹ̀, ó ti yí gbogbo orúkọ ọmọ ìyálé sórí ilẹ̀, sórí ilé. Ikú wá dé, àwọn tọ̀hún wá kówé jáde. Wọ́n wá ń wo orúkọ ọmọ, wọ́n ń wo orúkọ ìyá wọn, wọn ò rórúkọ bàbá nínú nǹkan kan mọ́. Àwọn ìyàwó tó kù ńkọ́? Àwọn ọmọ tó kù ńkọ́? Àbòsí ló ṣe yìí. Bọ́ ọ bá ṣe rú àbòsí, ó lè nísinmi tó bá dá kìyámà. Ọ̀dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Nínú àwọn àbòsí tí ń ṣẹlẹ̀ níbi ogún, ó ti wà ní jàhílíyà, irú ẹ̀ náà tún bẹ lásìkò yìí. Káwárọ̀ ọmọ kan, ìbáàjọ́mọ ọkùnrin àgbà àbí ìyàwó tójú rẹ̀ dá, òun nìkan yóò wá fò síwájú, yóò wá dáwọ́ tẹ gbogbo ẹ̀. Gbogbo ẹni bá dáhùn báyìí yóò mọ gbá rẹ̀ ni, torí pé ìlàkì burúkú ń bẹ lọ́wọ́ rẹ̀, àwọn oògùn àṣàsí tí ọ̀dà ń bẹ lọ́wọ́ rẹ̀, ó ti jẹ nílé jẹ nílé, ó ti jẹ nígbó, oògùn burúkú ń bẹ lọ́wọ́ rẹ̀, ti ní àwọn bàbá burúkú káàkiri káàkiri. Gbogbo ẹni bá ti dáhùn báyìí yóò máa ta ọfà tí ọ̀dà sí wọn lára ni. Wa radda Allahu alladhina kafaru bighayzihim lam yanalu khayra wa kafa Allahu al-mu'minina al-qitala wa kana Allahu qawiyyan aziza wallahu ghalibun ala amrihi walakinna akthara an-nasi la ya'lamun. Ká kíyèsí, ká yí padà. Ìwọ tó ọjọ́ mọ àgbà, má dáwọ́ lé gbogbo ogún tí bàbá rẹ bá fi lẹ̀ láti fi ṣàbòsí àwọn àbúrò rẹ. Tọ́lọ́mbà ní ọ bọ́ síwájú, rántí àwọn tí ń bẹ lẹ́yìn. Ṣùgbọ́n tọ́ ọ bá ṣàbòsí wọn, àbòsí ó padà bò wọ́n náà sí tọ́ bá yá o. Àbòsí tó ṣeun yóò padà bo ìwọ gangan sí tọ́ bá yá. Ọlọ́run sì ti ní a má ṣàbòsí wọn. Ọ̀dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ká gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká tẹ̀lé, ká fún ọkùnrin lẹ́tọ̀ọ́ rẹ̀, ká fún obìnrin lẹ́tọ̀ọ́ rẹ̀. Nínú àwọn nǹkan tí ń dá wàhálà ńlẹ̀ níbi ogún, òun náà ni wípé àwọn ọkùnrin míì, bàbá míì, a níyàwó sọ́nà jíjìn, a sì láwọn ọmọ sọ́nà jíjìn. Tí kú bá wá dé lójijì, táwọn ọmọ ní bá dé, tíyàwó ní bá dé, ara àwọn kan tí wọ́n sọ pé àmọ́ yín rí o, àárín yín rí ẹ̀ sínú ẹ̀, à ṣé èsè bàbá wọn ni? Ṣé ọ̀fẹ́ níyàwó ni? Bọ́bá ti fẹ́ níyàwó tó san sàdáàkì rẹ̀, tó ṣẹ̀tọ́ rẹ̀, táwọn ọmọ tẹ́ ẹ sì rí pé àwọn ọmọ rẹ̀ ni, ẹ̀tọ́ ni kẹ́ ẹ fún wọn lógún, ẹ má ṣàbòsí wọn o. Gbogbo eléyìí láti fẹ́ kù láwùjọ wa lónìí. Bẹ́ẹ̀ náà ni ìyàwó míì lójú ayé lòun àtọkọ ti jà, lọ́kọ ti kọ̀ ọ́, àmọ́ gbà tọkọ bá kú, òun náà ó tún padà wá láti tún fẹ́ wá gbà nínú ogún. Àbòsí ni, ṣé bẹ́ẹ̀ o ti kọ̀, ṣé bẹ́ẹ̀ ti kọ́ra yín? Wọ́n tún wá béèrè lọ́wọ́ rẹ̀ níbi pé ṣé ẹ kọ́ra yín lóòótọ́? Yóò ní rárá o, àwọn ò kọ́ra àwọn o. Ẹ kọ́ra yín nígbà tó sì ti já sí pé kẹ́rù rẹ̀ máa lọ tàwa náà lónìí, kọ̀lákọ̀ọ́lẹ̀, kò níbi tí bàbá kọ́ sí, kò níbi tí ìyá kọ́ sí. Bọ́ bá ti kú, kò sẹ́ni tí ò níṣòro, òun náà padà wá wípé inú àwọn ìyàwó lòun náà wà. Ẹyọ kan tí sì ń bẹ ńlé, àwọn míì ó tún wá kún un tí wọ́n jọ lọ pín ìdá kan ìdá mẹ́jọ nì tí wọ́n fẹ́ gbé fún wọn. Ara rẹ̀ léwu náà nínú àwọn àbòsí tí ń ṣẹlẹ̀ láwùjọ wa lónìí níbi ogún pínpín, ara ẹ̀ nìyẹn o. Tóra àti lọ síbi ìjọ òkópa fẹ́ lọ pín ogún kan, làwa débẹ̀, ilé tí bàbá náà kọ́, abá ìyàwó mbẹ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀ mẹ́ta àbí mẹ́rin. Bákan náà a bẹ̀rẹ̀ ìjókòó pé a fẹ́ máa pín ogún, níyàwó kan dé, ọmọ ẹyọ kan ṣo lòún bí, ló bá wọlé. À, ìyàwó pàpá ni o, ìyàwó pàpá ni o. Àtọmọ ẹyọ kan ṣo tó bí lòun náà wọlé, ọmọ pàpá ni o, ọmọ pàpá ni o. Ọ̀dà ẹ̀yin ọmọ ẹ lọ́ọ́ jòkó pọ̀, Ẹ̀yin ìyàwó, ẹ lọ́ọ́ jókòó pọ̀. Ọ̀rọ̀ wa béèrè nísìnyí pé ṣé bàbá yín tún ń fẹ́ ìyá yìí kó tó dibi tí ó jáde kó láyé? Ta ló fẹ́ fèsì ẹ̀? Ọkàn tó fẹ́ fèsì ẹ̀ dá wa lóhùn. Ṣé ìyálé tá a bá ń lé ni kó fèsì ni, àbáwọn ọmọ tiẹ̀ ni kó fèsì ni, àbọ̀mọ tó tẹ̀lé ìyá rẹ̀ wá ni kó sọ pé bàbá mi ti kọ̀ ìyá mi o, àbí ìyàwó gangan ni kó sọ wípé ọkọ mi ti kọ̀ mí kó tó kú? Owó ló ti wà nílẹ̀ tá a fẹ́ pín. Ta ni ọ̀wà rówó tí ó sọ̀sọ́ kú sọ? Àfi kí ìbẹ̀rù Ọlọ́run ó jókòó lẹ́mìí dáadáa. Ìyàwó tó dé pẹ̀lú ọmọ kan, ó ní a moi et mon mari, il n'y a aucun problème, kò sí wàhálà kan láàrin wa, c'est mon mari jusqu'au dernier souffle. Mo wojú àwọn àfáà tá a jọ lọ, ọ̀rọ̀ ti yanjú o. Ìyàwó kan ṣọlá fẹ́ gbé mílíọ̀n kan fún tẹ́lẹ̀, ó ti di méjì o, 500 000 500 000 dé lẹ́nu, wọ́n máa lajọ pinlẹ̀. Ó ti rí nǹkan mẹ́rin báyìí. Àyàfi ká gbìyànjú ká ṣe àtúnṣe rẹ̀, ká má ti ọmọ kan fún kan, ká wá fi ṣe àbòsí lára àwọn àbòsí tí ń ṣẹlẹ̀. Bóyá ìyàwó yẹn, bóyá rọ́lọ́pàá, Allahu alam, bóyá wọ́n ti kọ́, Allahu alam. Àwa ọmọ ńgbà tá a ríwèé kan nílé tí ń sọ wípé ìyá alágbájá tí mo sì fẹ́ tó bí lágbájá tó bí ọmọ mi báyìí fún mi o, èmi pẹ̀lú ẹ̀ àlọ́rọ̀ mọ́ o, àríwèé kan. Ṣọ́wá jẹ́ kí n dẹ́rìn pa ọ́. Ńgbà tá a kọ́kọ́ béèrè lọ́wọ́ àwọn ọmọ, àfi kéèyàn yà nílà káyì dáadáa. Ńgbà tá a béèrè lọ́wọ́ àwọn ọmọ pé ìyá tó dé yẹn, ṣé inú àwọn ìyàwó bàbá yín náà? Ọmọkùnrin kan dáhùn ń bẹ̀ wípé bàbá àti kọ eléyìí tipẹ́tipẹ́. Gbẹ́nu sọ́hùn tá ń sọ fún ọjọ́ òní wọ́dé, ìwọ mọ̀ díẹ̀ ni, ìwọ ọmọ díẹ̀, àwa náà tá a wá, àwa náà ọmọ díẹ̀, ṣùgbọ́n nahkum ala zahir, zahir tá a rí làwa ó ti ṣèdájọ́ o. Bẹ́ẹ̀ bá wá ní ìwé míì tí ń júwe fún wa wípé bàbá yín ti kọ́, tá a bá rí ìwé a ṣiṣẹ́ lórí, àmọ́ tá a bá rí ìwé, òun àti ìyá yín, àwọn làwọn ìyàwó méjèèjì tá a jọ pín ogún tá a fẹ́ pín tá a fi kó ń bí o. Ọlọ́run mọ́ṣá ṣàánú wa o, Ọlọ́run mọ́ṣá ṣàánú wa o, Ọlọ́run mọ́ṣá ṣàánú wa o. Gbogbo wa ká gbìyànjú ká ṣàtúnṣe rẹ̀ o, kọ́nà má jìn, ká má da ogún dá ọ̀nà tó jìn nídìí eléyìí. Bákan náà, nínú àwọn nǹkan tí ń dá wàhálà ńlẹ̀ nínú ogún, àwọn nǹkan tí ń dá wàhálà ńlẹ̀ nú ẹ̀ lásìkò yìí, àwọn nǹkan tí ń dá àbòsí ńlẹ̀ níbi ogún lásìkò yìí náà ni àìmá tètè pín ogún. Bẹ́ẹ̀ bá tètè pín ogún, ẹ jọ sí lórí ọwọ́ kan náà, ẹnìkan rí jẹ, ẹnìkan ò rí jẹ, ebi ń pa ẹnìkan, ẹnìkan ń yó. Bẹ́ẹ̀ bá tètè pín ogún, àwọn kan ó gbé wọn tà. Tí wọ́n bá sì ta owó tí wọ́n bá gbà ń bẹ̀, wọn ò ní kó wá fún yín pé kẹ́ ẹ jọ pín. Wọn ò sì ní wá sọ fún yín pé owó ogún bàbá yín táwọn ta òun rèé o, èèyàn kan ṣo ọ́ lọ jẹ́. Èèyàn ní dá wàhálà ńlẹ̀ jù láwọn oko oko lọ lónìí, tó yẹ sí pé gbogbo àwọn ọmọ tó kù ti lọ sí voyage, ogún tí bàbá filẹ̀, èèyàn méjì ó sì jókòó tí wọ́n ó sì ta gbogbo ilẹ̀ yẹn tán pátápátá. Níjọ́ táwọn tọ̀hún bá dé tí wọ́n bá ní ogún bàbá wa, wọ́n sọ wípé ogún bàbá rẹ lọ sóko, ó rí pláàkì bàbá rẹ ń bẹ̀. Bọ́ bá wa dóko, ọmọ wa kan pláàkì àwọn tí wọ́n ti talẹ̀ fún talẹ̀ fún talẹ̀ fún talẹ̀ fún. Bẹ́ẹ̀ bá sì tún wá tètè pín náà, ẹlòmíì tí wọ́n bá rí i pé ọwọ́ ò débẹ̀, wọ́n kọ́wọ́ sí o, wọ́n bu tí wọ́n ń bẹ̀, wọ́n tún lè máa tún tà á lẹ́yìn ẹ̀yìn tẹ́ ẹ nìkan gan pẹ̀lú. Gbogbo eléyìí, àyàfi kẹ́ ẹ tètè kó àtúnṣe láti ìsàlẹ̀, kárìn lójú ọ̀nà òfin Ọlọ́run, ká má ṣàbòsí níbi àpín ogún àpín ogún. Gbogbo ohun tó lè dí ààbò, tó lè dá ààbò sí ìlẹ̀, òun là ń là náà kalẹ̀ yìí. Bẹ́ẹ̀ sì ni gbogbo ohun tó bá jẹ mógún, ẹ enregistré rẹ̀ dáadáa, ẹ enregistré ìwé rẹ̀ dáadáa, ẹ rìn gbogbo ìrìn tó bá yẹ kẹ́ ẹ rìn lórí ẹ̀, ẹ rìn dáadáa láti gbà tí bàbá yín bá ti kú, kó má bàa wá dá fìtínà ńlẹ̀ lọ́jọ́ iwájú. Nítorí pé tí ogun bá dá fìtínà ńlẹ̀, ogun ni máa ń dà o. Ogun tó bá dá fìtínà ńlẹ̀, ogun ni máa ń dà. Tógun bá sì dé, ìbẹ̀rẹ̀ ogun là ń mà, kò sẹ́ni tí máa ń mọ̀ parí rẹ̀ o. Nínú àwọn nǹkan tí ń dá wàhálà ńlẹ̀ níbi ogun, òun náà ni tahiri taksimu tarika jailan ba'da jailin. Àwọn tí wọ́n ṣẹ̀mí pẹ̀lú bàbá, wọn ò sọ sọ́rọ̀ ogun títí gbogbo wọn fi kú. Àwọn ọmọ tó wá dé, àwọn náà mọ ibi tí nǹkan kọ̀ọ̀kan wà. Mélòó lọ́dún orí wọn ganan, wọ́n tún filẹ̀ títí àwọn náà tún kú. Gbogbo eléyìí Yóò wá jẹ́ ká bòsí ọ wọnú ẹ̀, nítorí gbogbo ọjọ́ tẹ́ bá wá dé díẹ̀, ẹni tí ó mọ̀ tán òun ni ọmọ wa pàlọ́, yóò mọ sọ́sọ́ tún, yóò mọ sọ́sọ́ sí. Gbogbo ohun tí sì ń sọ yìí, mọ̀fúnlùlì ájílì yìí, bówó ṣe wọnú àpò tiẹ̀ ní sọ, torí gbogbo ohun tí ń sọ yìí irọ́ ni, kọ́mọ́tà. Ẹ tètè ṣe, ẹ má jáfara o. Bẹ́ẹ̀ bá ti tètè ṣe é, ẹ ti ṣílẹ̀kùn kalẹ̀ fún àbòsí nìyẹn o. Bábòsí bá sì ti wọnú nǹkan, nǹkan náà máa ń bàjẹ́ ni o. Nǹkan náà máa ń bàjẹ́ ni o. Gbogbo wa, ọ̀dọ̀wọ́ ọkùnrin, ọ̀dọ̀wọ́ obìnrin, ọ̀dọ̀wọ́ àfà, ọ̀dọ̀wọ́ ọmọ kéwú, ká lo ayé, ká ní nǹkan ntọ́ dáa ni. Ká lo ayé, ká kó nǹkan jọ ntọ́ dáa ni. Ṣùgbọ́n ká má kó nǹkan jọ pẹ̀lú àbòsí. Bá a bá kó o jọ pẹ̀lú àbòsí, yóò dàrú lójú olú ẹ̀, yóò tún dàrú lẹ́yìn yẹn, yóò tún wá lọ dàrú níwájú Ọlọ́run lálùkìyàmà. Ọlọ́run ò ní fi ṣàdánwò fẹ́ nìkọ̀ọ̀kan wa o. Gbogbo ohun tá a bá wá kó jọ náà, ká wá gbìyànjú ká má fi ọwọ́ ara wa fi jẹ́ sábàbí àkọ́kọ́ tí ó tún fi dàrú. Torí pé ìwọ bàbá tó o ti ń fẹnu ara rẹ sọ wípé ọmọ eléyìí o, òun ni ọmọ pàṣẹ gbogbo eléyìí, tó o bá kó láyé tó o tí ì kú, tó o bá múra wọn pa mọ́ ọ lọ́wọ́, wọ́n sàsí tí ó di nǹkan míì mọ́ ọ lọ́wọ́ kó tó di pé ó kú. Ẹ̀yìn rẹ tó o ló fẹ́ wò yìí kò ní lè wu ẹ̀yìn mọ́ látọjú ayé rẹ. Àbòsí ọ̀wọ́nú rẹ̀. Ṣé ẹ wá rí gbogbo ẹni bá ti wá ṣàbòsí níbi ogún, ó yí ọ̀rọ̀ Ọlọ́run padà ni o. Ó yí ọ̀rọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó yí padà ni o. Gbogbo ẹni bá ti wá yí ọ̀rọ̀ Ọlọ́run padà, tó tún yí ọ̀rọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tó tún yí padà, ẹ dákun, irú ẹni bẹ́ẹ̀, ẹ sọ fún mi, ọ̀nà wo ni ó gbà tí ò fi ní jìyà níwájú Ọlọ́run? Bí wọ́n gan ṣe jòkó ń bẹ̀ ní sọ wọ́n mọ̀ pé tọ́ ọ bá pàṣẹ nílé rẹ, bí ìyàwó rẹ ó bá tẹ̀lé àṣẹ tọ́ ọ pa, inú rẹ ó bàjẹ́, ó sì sọ lálàṣẹ fún. Bá ọ bá pàṣẹ fáwọn ọmọ rẹ tó o pè wọ́n ṣàkíyèsí, tí wọn ò bá tẹ̀lé rẹ, ó sọ oríṣiríṣi, ó sọ lálàṣẹ fún wọn. Bẹ́ẹ̀ náà ni tọ́lọ́run bá wá sọ̀rọ̀ kalẹ̀, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ rìn báyìí, ẹ rìn báyìí, ẹ yọ yìí kó, ẹ fi yìí kún, báyìí ni ẹ ti ṣe, tẹ́ ẹ wá dojú ẹ̀rú nítorí àti àmọ̀ òun mi júyìn wàá mọ̀nà òun mi náà ó fi tẹ̀ ń bá ká, ẹ wá torí ẹ dá ojú ẹ̀rú pó. Ah, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Gbogbo ẹni bá dojú ẹ̀rú o, kó máa retí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run, torí Ọlọ́run ọba sọ wípé níbi ọ̀rọ̀ ogun, òun ti la trait rouge kalẹ̀, tẹ́nìkan ò gbọ́dọ̀ traverse rẹ̀, ẹnìkan ò gbọ́dọ̀ kọjá rẹ̀. Fala ta'taduha, ẹ má kọjá rẹ̀ o, ẹ má kọjá àlà. Hududu ni frontier, frontier ni, ẹ má kọjá rẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe yamayama títí, bẹ́ẹ̀ bá débẹ̀, anybody stop, ẹ dúró. Àmọ́ tẹ́ ẹ bá dúró, tẹ́ ẹ bá kọjá ẹ̀, tẹ́ ẹ lọ fìfẹ́ inú fi kọjá gbàgede ẹ̀, tẹ́ ẹ lọ fi ìdá nǹkan rú fi kọjá ẹ̀, tẹ́ ẹ lọ fi màdàrú tẹ́ ẹ fẹ́ ṣe tẹ́ ẹ fi kọjá ẹ̀, ah, bẹ́ẹ̀ bá kọjá rẹ̀, ní bára rẹ̀ bọ̀, ẹ ní bára rẹ̀ bọ̀. Òfin Ọlọ́run lélẹ́yìí, ọ̀rọ̀ Ọlọ́run lélẹ́yìí, àṣẹ Ọlọ́run lélẹ́yìí. Bá a ti ń gbọ́ náà la tún gbọ́ yìí o. Ọlọ́run já lè tẹ̀lé rẹ o. Láwọn afá, Ọlọ́run já lè tẹ̀lé rẹ o. Lẹ́yìn jàmá, Ọlọ́run já lè tẹ̀lé rẹ o. Láwọn ọmọ kéwú, Ọlọ́run jẹ́ wọn ó lè tẹ̀lé rẹ o. Lọ́kùnrin lóbìnrin wa, Ọlọ́run já lè tẹ̀lé rẹ o. Gbogbo ohun tá à ń gbọ́ lórí Sunna TV Yorùbá lọ́rọ̀ Ọlọ́run, ẹ já pè ní nǹkan pàtàkì. Ká yọ àbòsí kò nínú ìṣẹ̀mí ayé. Má ṣàbòsí ara rẹ, má ṣàbòsí bàbá rẹ, má ṣàbòsí ìyá rẹ, má ṣàbòsí àwọn ọ̀rẹ́ rẹ, má ṣàbòsí Ọlọ́run, má ṣàbòsí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó o bá ba débẹ̀, ọba dé tẹ̀mínálì nu. Tó o bá ṣàbòsí Ọlọ́run, tó ṣàbòsí anabi, ọba dé tẹ̀mínálì ni. Bí yẹn bá sì dé tẹ̀mínálì, kó gba báàkì, kó máa lọ jìyà rẹ̀ tó kù ń káláví ni. Ọlọ́run ọba aláàánú kò ní pé yà ń tiwa o. Ara yé ṣe dáadáa o, a sì tán bẹ̀ dáadáa, a sì pàdé Ọlọ́run pẹ̀lú iyì àti ẹ̀yẹ. Ẹ̀sìn wa a rí mú déwájú Ọlọ́run. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìbátan Ọlọ́run tún ní arímú wá fún yín lónìí rèé o. Bá a ti ṣe gbọ́, Ọlọ́run jẹ́ àlejò lò ó. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalina, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر،